Kọ́lẹ̀ dìrọ̀ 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 dìrọ̀.
Jídé, Jídé, look at me. Ah, yeah.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. You will make it, baby.
No.
You will make it.
Ah.
Let's go.
Wait! Wait! Jídé, gbà, ìwọ máa lọ, wá sáré lọ, ọmọ kan, wá sá pamọ́ síbí báyìí.
Dìrọ̀ kò ní ilé fi ẹ́ lẹ̀, mi lè fi ẹ́ lẹ̀. Ibo, ibo, kò sí èfún bí, kò sí èéfín.
Ibi báyìí, tí ó bá tí time bá ti lọ, I'm fine, kó padà wá, kó wá gbé mi.
Dìrọ̀ mo lè fi ẹ́ lẹ̀ sẹ́.
Kó sá fi mí lẹ̀, ọmọ ọlọ́wà mi bí.
Èmi gan ti fojú ya nǹkan orí mi ní bí.
Jídé, go, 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 I'll be fine, I'll be fine, go.
Dìrọ̀, dìrọ̀ náà, dìrọ̀, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, dìrọ̀.
Ẹbọ ṣẹ̀yìndé mi mòrú. Ẹbọ má jìyà gbé mòrú. Ojú mi dojú ẹ. Jọ̀wọ́ má ṣe jẹ́ kí lè dá oró. Kekekeke inazuno rinaroya.
Yeah, pick her up for me. Pick her up. Yeah, move.
Ẹbọ ṣẹ̀yìndé mi mòrú. Ẹbọ má jìyà gbé ní mòrú. Ojú mi dojú ẹ, ojú bá ẹ jù kó má ṣe yẹ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wò mí ò kò sáyè fáròyé rárá kẹ́ ṣe kọ́ tẹ́ bá ṣe kẹ́ bọ́ta ń bíbà yìí o.
Kírùgùn kírùgùn nàrórè rírí. Dina, dina, dimarori kiru.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Tó bá ti ṣe tán, anytime kẹ̀kẹ́ mi kí wàá dá padà.
Okay.
All right, feel cool.
Ẹ ṣé.
Ọkọ mi, how are you? Ṣé Bísóyè ò máa treat ẹ? Kò fìyà jẹ, are you sure? Very good. Very soon. Very, very soon, right?
I miss you.
I miss you.
Sorry.
Bísóyè, Mọ̀mísí ńkọ́?
She's fine.
Báwo lára wọn?
Ẹ má jẹ́ kí n tàn yín. Mommy is not fine. Health wọn yìí náà ni kò tiẹ̀ yé mi at all because gbogbo owó ni a ti ná, and in fact owó tó kù sí account yìí ni a ṣe withdraw tá a fi ra oògùn wọn tó ti fẹ́ẹ̀ tán yìí. Sister mi, kò dẹ̀ sówó mọ́ lọ́wọ́ wa, mi mọ̀ nǹkan tá a máa ṣe. She's not fine at all. Ó dẹ̀ ń bà mí inú jẹ́ gan.
Má worry, Bísóyè, máa sort it out, okay? Má worry. Just relax, right? Ọkọ mi, ìwọ àti Bísóyè, excuse me a little bit. Ẹ jẹ́ kí n bá Jídé sọ̀rọ̀. Mo ń bọ̀. Okay? Hello, baby.
Máa bá yín tà. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Báwo wà ní? Báwo náà ṣe ń treat ẹ?
Báwo ló ṣe expect kan treat ọ̀daràn tán bá lẹ́nu operation? Gbogbo nǹkan tán lè ṣe náà ti ṣe fún mi láti jẹ́ kí n jẹ́wọ́.
Ṣé wàá jẹ́?
Ah ah, Jídé, Ṣọmọ kékeré ni mí ni? Mo ṣe máa jẹ́wọ́. Mo ti sọ fún wọn pé mẹ́rin náà ni wá.
Okay.
Wípé àwọn mẹ́ta tó kù mí dẹ̀ ni wọ́n ti mú balẹ̀ yẹn. Èmi nìkan ló kù.
So, that's impressive. That's quite impressive. Man, you know, that's why I like you. Mm. Always keeping it real. Yeah.
Now, Jídé, ṣorí owó tó wà lọ́wọ́ yẹn,
Yeah. Mm.
tó bá ṣẹ́ owó yẹn sí náírà, it's way over 250 million naira.
I know.
Good. Ṣorí mi ò ní interest nínú nǹkan tó bá lé lórí ẹ̀. Àmọ́ 250 million tó wà lọ́wọ́ yẹn, make sure pé o pín sọ́nà márùn-ún. Kó owó Smart àti àwọn dérìn lọ fún àwọn family wọn. Okay, kí ìwọ náà mú títí ẹ̀ kó wá tọ́jú tó lọ.
Dìrọ̀. Ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ láì ṣọmọdé? Àwọn people ti kú náà.
So?
Jẹ́ kí n save kí
No, no, no. Ṣé
Ma, just calm down now.
tí wọ́n bá wá kú, ṣé wàá yẹ ká jẹ ogún wọn mọ́ títí wá ni?
Yeah, but àwọn people yóò bá wa.
It doesn't matter. Come on, Jide, what?
I've heard you. I've heard you.
Kó ṣówó wa now.
I have heard you.
Now, kówó wọn lọ fáwọn family wọn. Kó yìí tó kó ẹ̀ dání. Tọ́jú tọ̀dọ̀ mi. Okay?
It's fine. Má ṣe bó ṣe sọ. Má ṣe bó ṣe sọ.
Jide, please do me a favor. Mo fi Ọlọ́run bá bẹ̀. Anytime tí àwọn family mi bá ti wá sọ́dọ̀ ẹ̀, máa bá mi fún wọn lọ gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni kò ṣe fún wọn. Do it like you are doing me a favour. Má jẹ́ kó mọ̀ pé owó mi wà lọ́wọ́ ẹ̀.
It's okay.
Dẹ̀ni tó bá kù tí bá jáde, máa gbà lọ́wọ́ because it doesn't seem like I'll be out of here in anytime soon. Please.
All right.
Okay.
Yeah.
Take care of my family. Tèmi nìkan ni mo ní àti màmá mi.
Don't worry.
Nítorí wọn ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe.
It's okay. It's okay. I'll do just that. I'll do just that.
Jide, I know I can trust you. Please.
Don't worry, I will.
Má jẹ́ kí àjọ ọmọ mi o.
I promise.
Má jẹ́ kó ọmọ mi stop school.
I promise. I promise, Diro. It's okay. O ní láti sọ̀rọ̀ jù. Ṣùgbọ́n I got your back.
Thank you.
I'll sort you out.
Thank you.
All right. Yeah. Oúnjẹ wa ń kọ́, ṣọ́ ń fún ẹ lóúnjẹ?
Mo tiẹ̀ need kó bá mi ra oúnjẹ tó
Ti sú mi. Ó dẹ̀ máa ń like serious. Tèmi, ṣé o ti tilẹ̀kùn yẹn?
Ṣe bá jọ ń wo fíìmù ni.
Ah, ó máa bàjẹ́ o. Ṣé question tí mo béèrè lọ́wọ́ ẹ nìyẹn? Ó rí time ni ó ṣe ní tilẹ̀kùn.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ojú ayé pé ẹ ṣe ẹ ṣe ẹ kíra yín.
Ẹ kálẹ́ sà.
Àti dé o, mo ń ṣọ́ yín nì. Tẹ bá mọ gún egan síta, ẹ ṣáà mọ̀ inú ilé mi lẹ wà o. Mo tún wá ń ṣọ́ yín. Àgbájé lówó, bàbá ẹ̀ lóògùn. Fáǹfààní ilé wọn ni o. Kò sí ètò kan rà wá yìí o. Àti pé kí ni mo ti rà nígbà yín gan-an? Ó yá, ẹ̀gbọ́n yín tó jẹ́ breadwinner family yín, òun ti lọ sẹ́wọ̀n. Ṣé ńgbà tó lọ sẹ́wọ̀n, ṣé kí gbogbo wa sá kúrò nílé ayé ni?
Má sọ̀rọ̀ báyìí, mi like àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí sà. Mo máa sanwó yín.
O láìkọ̀ ọ̀rọ̀ tí mo sọ, ṣé mo wá sọ̀rọ̀ kò lè láìkẹ́ ẹ̀ ni? Wọ́n ní kégún tàkìtì, ó nílẹ̀ ilé. Ẹjọ́ tó bá kú ńbo ló ń lọ? Ọ̀run náà kọ́ ni. Ọ̀rọ̀ yín ti yé mi. Wá téyìn náà bá fẹ́ ru oore bàǹtàbàǹtà tọ́lọ́run ṣe fún mi, ìgbà tẹ́ ti respect mi ní bíi landlord nítorí pé mo jogún ilé ni, ó dà bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wá ẹ̀gbọ́n yín kan tó ní owó tó máa jẹ́ mílíọ̀nù àkọ́kọ́ rúkà sùn báyìí fún yín, kó wá kú, kó kàn ṣànkú mọ́ yín lójú ni.
Ah ah!
Ẹ̀yin á kàn jogún ẹ̀ straight ni.
Kí ló lè tó ilé? Ọ̀rọ̀ burúkú lè sọ ìsà. Ah ah! Kò lè tó ilé yìí.
Owó mi dà?
Ọlọ́run má jẹ́. Ah, ẹ jọ̀ọ́ sà, á máa sanwó yín. Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ti má jẹ́ rí lójú ẹ̀ àbí? Bóyá Ọlọ́run máa jẹ́ o, bóyá Ọlọ́run ò ní jẹ́ o, mo fún yín di parí oṣù. Tó bá máa fi di parí oṣù tí má máa padà wá, ẹ gbọ́dọ̀ ti yá lọ bí omi òjò, kí n má bẹ̀ẹ́ ní kankan nulẹ̀, kí gbogbo nulẹ̀ kan empty. Tí n bá padà wá fúnra mi, ẹ ṣáà mọ̀ náà. Ṣe bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀? Ẹ gbọ́dọ̀ ti sá lọ ní kẹ́kọ̀ọ́ sá lọ bí ìgbà tó lè bá fìlú lẹ̀ lóru. Ó tán.
Ẹ má worry, kò ní lè tó yẹn tá a máa fi sanwó yín.
Èmi ò lọ́wọ́ rí. Mo ṣọ́ yín wá nì.
Kò ní lè tó yẹn.
Ẹ má ṣubú. Èyí. Àwọn ọkùnrin. Ah, mami. Kò sí nǹkan kan. Kò sí anything.
Kí ló ṣẹlẹ̀?
Oh, ẹ má bínú mà. Èmi ni mo ní kí n sáré tilẹ̀kùn ọmọ lójú dúdú yìí, kò mọ̀ pé ó yẹ kóun tilẹ̀kùn, time dẹ̀ ti lọ. Ẹ lè imagine. Ẹ jẹ́ kí mi sáré lọ parí nǹkan tí mò ń ṣe.
Àtẹ́wọ́, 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 mo bá là. Àtẹ́wọ́, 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 mo bá là.
Hey, baby. Hi.
Kó jókòó náà, jẹ́ kó jókòó náà. Ẹ wò ó, ìṣẹ́jú 5 péré.
How are you?
Lẹ́yìn 5 minutes yẹn kò sọ̀rọ̀ kankan o. Ṣó gbọ́ báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, mi máa jẹ.
A máa rí yín tá a bá ṣe tán. Ẹ tẹ̀ ṣe excuse wa díẹ̀ nù. Ẹ pẹ̀lẹ́ mà.
Sóyè,
Ẹ kú iṣẹ́.
ẹ bọ́ mọ́ mi ṣe rùn.
Sister mi, ẹ tẹ̀ ṣe jókòó, ilé tó wà wájú ó ju gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé wà okay?
Yeah, I'm fine.
Sister mi.
Wọ́n aṣọ mọ́ mi bó ṣe rún.
Sister mi.
Sóyè,
Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ju gbogbo àwọn nǹkan tẹ̀ ń sọ yìí lọ. A lè máa lọ aṣọ yìí every time. Sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ mọ́ sí. Ṣé rí, kò sí bí mo ṣe bá mummy sọ̀rọ̀. Wọn kì í dá mi lóhùn. She could just be crying every day. Látàárọ̀ dalẹ́ wọn kàn máa máa sun ẹkún ni. Kò yé mi.
báwo lára wọn?
Mi ò lè máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún yín o, sister mi. She's not feeling fine. Ara wọn ò wá okay at all. And nǹkan tó tún wá worse in gbogbo situation ni pé ní hospital wọn fún wa lóògùn wọn mọ́. Torí àrówó san ni. Àrí owó san.
Okay.
And ẹ wò, káàtì ẹni pé mo lè dá fi àwọn nìkan lẹ̀ sínú ilé ni, ó máa better. Wọ́n mi lè dá fi àwọn nìkan lẹ̀ sínú ilé. If not, máa ti wáṣẹ́ kan ṣe, kówó tiẹ̀ lè máa wọlé. Gbogbo àwọn ará àdúgbò mo ti jẹ lówó torí pé ká lè jẹun. Sister mi, kò sówó kankan bí kankan tá fẹ́ fi tọ́jú màámi. Health wọn dẹ̀ ń worse ní everyday. And lálẹ́ àná, bàbá landlord wá sínú ilé tán wá threatening wa, tán wá harass wa. Kí la fẹ́ ṣe? Àti ìrówó ilé san náà. Gbogbo ẹ̀ kàn wà ń bẹ̀. Kò easy at all.
Èmi náà mo understand, Bisoye. O ṣé. It's just you, so mo lè understand. Mo see, everything will be fine, okay? Ṣé mo nǹkan tí wàá ṣe? Anything tó bá ti need rárá, ìwọ kan lọ bá Jídé. Gbogbo nǹkan tó bá ti need pátápátá, any amount tó bá ti need fún ẹ, fún Tèmi àbí fún sí, just go and meet him. Kò bá jọ̀sán, kò bá jòrò, ó máa dá yín lọ.
Sister mi, ó dá yín lójú pé Uncle Jídé máa dá wa lóhùn tá a bá?
Bísóyè, ó ṣàmọ́ Jídé jù mí lọ. Ọ̀rẹ́ àti kékeré lèmi àti Jídé. So mi ò lè wà in distress kó má dìde. He will do it. Just go and meet him.
So tí n bá lọ béèrè owó nípa health mummy àbí owó,
I mean anything at all.
ó máa dá wa lóhùn?
Yes. As many times as you can, just go. Okay.
Okay. Mo lọ máa dá wọn lóhùn, ṣùgbọ́n àdúrà mi ni wípé ẹ dúró kọ́lọ́run jẹ́ kẹ́ kúrò níbí báyìí láyọ̀ àtàlàáfíà.
Time out. Yes.
Sister mi, I can't wait to have you.
Sis, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀.
Ní sùúrù báwo?
Ẹ jọ̀ọ́, àti ṣetán
Just one minute.
Okay, 2 minutes.
pẹ̀lú wọn. Ẹ dúró, tẹ́ bá ti excuse wa díẹ̀, a máa pè yín tí 2 minutes bá ti pé, sister mi.
See.
Yes, that's okay. Let's go, let's go, let's go. Stand up. Stand up, my friend.
Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú o, odò ń bá rere. Are, are, are lẹ́sẹ̀ ẹṣin.
Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú o, odò ń gbárèrè.
Wálé màmá o, ojú tuntun. Mo ti jẹun fresh fish, fresh fish. Ó ṣe ń bẹ́ẹ̀dì ni, wàá tó mọ̀, wàá mọ̀ sára, ó kù díẹ̀.
Chelo Kelu mazina kolo Cheka Cheo Chebubedi Ore Kemazido Kamaduge danezanawo Kamano
Yunifásitì tàwa lè a máa jáde gbàgbé àgbègbè táyé lè olómìnir ọ̀gá dé túnjọ. Wọ́n ní kò fún kí ló máa ṣe olórí burúkú ní ẹ̀ máa ṣe bí ló ní lára. Ẹgbọ́n mi wá o. Àwọn kò gbà jókòó. Wọ́n ti gé ẹ̀.
Dírọ̀ Dírọ̀ Móyè, mo lálejò ń béèrè. Pẹ̀lẹ́. Ṣé dandan ni kí wọ́n sọ̀rọ̀ ni? Gbẹ́ni sọ́hùn jàre. Rédíò. Jẹ́ àlọ́ jàre. Pẹ̀lẹ́.
Ẹ mọ́ mi wá lápàdé o.
Hello, Uncle Jide.
Hello.
Bísóyè ló ń sọ̀rọ̀ sá.
Bísóyè. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ó wà o, mọ́mì ni o. Tí ẹ understand, but wọ́n tún bẹ̀rẹ̀ o. Ẹ wo, mo dẹ̀ ní láti gbé wọn lọ sí hospital, but kò sówó lọ́wọ́ mi sá.
Ẹ gbé wọn lọ sí hospital náà.
Owó ni, owó ni, torí wọ́n sọ pé àti miss appointment wọn bíi méjì báyìí sá.
Oh, I see. Èló wà ní? Èló lẹ́ní?
Wọ́n ní pé ó máa tó bí ₦250,000.
300K. Ah, okay. Ọmọ tó máa ṣe. Wá taxi. Gbé wọn lọ sí nearby hospital. Èyí tó dáa ni o. Send address yẹn sí mi. Èmi máa bá yín bẹ̀ sí, máa bá yín mú wá.
Ẹ máa bá wa lọ hospital. Ẹ ṣé gan ni, màá máa gbé wọn lọ báyìí sá. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú wa, ẹ ṣé gan ni. Ẹ wo mummy, Bọ́dá Jídé sọ pé kí n máa gbé yín lọ sí hospital. Ẹ jẹ́ kí mi lọ wá taxi ṣe gbọ́n. Mo ń bọ̀.
Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú o, odò ń gbárèrè. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú o, odò ń gbárèrè.
Bójú bá yẹjú.
Olóko ìbálà wọn lé ọlá lọ mọ́ gbọ́dọ̀ jọ dèdèdèdèdè. Báwo ni?
Fine, sir.
Ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́.
Àrà ń rí kọjá ní kàyà kìíní àṣẹṣù àná bàbá.
Ẹ rí kọjá kẹkàn ìyá branch kẹkí mi kẹdẹ máa lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣe bí ta lèmi bá yín sí.
Ẹ torí pé mo ti rí pé mọ́tò ẹ náà ni mo ṣe bọ́ síta. So ẹ kàn fẹ́ wá kẹ́kàn máa lọ just like that.
Ẹ nínú àfẹ́ àti ẹ̀dúró àṣírí díẹ̀. Àwọn ọmọ yìí lọ school. Táyé ńkọ́ wá bá yín kó ohun tí mo rà síbẹ̀ yẹn.
Àwọn ọmọ mi ńkọ́?
No, wọ́n lọ school, daddy. Àti drop wọn sí school láàárọ̀ yìí.
So ẹ wá ń ṣe ọkọ àtìyàwó nìkan bọ̀.
Kí lẹ tún fẹ́ ká ṣe wọn?
Àbí o.
Kí lẹ fẹ́ ká ṣe bá mi?
Ó ti yé mi. Anyway. Ó yá ẹni ìṣó no ó wà nù.
Ẹni kí Táyé. Táyé!
Hey. Hello, sir. Sir? Uncle Jide, ẹ ra sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo disturb yín, sir. Ọ̀rọ̀ mọ́mì náà ni. Torí mọ́mì náà mo ṣe ń pè yín. Ẹ wo, kò yé mi, kò yé mi rárá. This time around, mo tiẹ̀ need láti gbé wọn lọ sí hospital ni, kò dẹ̀ sówó lọ́wọ́ mi, ó mo ṣe ń pè yín, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Bẹ́ẹ̀ ni sir, mo máa ní ìdówó láti gbé wọn lọ sí hospital. Okay. Ah, bẹ́ẹ̀ ni, mo ti fẹ́ máa bọ̀ lọ́dọ̀ yín gan torí pé ẹ̀gbẹ́ kọ́ mi dẹ̀ fẹ́ wá láì sọ fún yín. Okay, sir. Màá wá ń sìn kí n máa bọ̀. Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀ báyìí. Yes, sir.
Ẹlẹ́sẹ̀ ẹṣin àràbà túra mú odò ń bárẹ̀. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Aré aré lẹ́sẹ̀ ẹṣin. Aré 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 lẹ́sẹ̀ ẹṣin. Àràbà túra mú odò ń bárẹ̀.
Bísóyè. Pẹ̀lẹ́, má bínú. Mo ní kí n sáré sọ́ọ̀tì ìyá yẹ. Báwo ni? Jókòó, jókòó.
Yes, sir.
Jókòó. Ah!
That's all, sir.
Báwo ni?
Fine, sir.
Kí ló ń ṣe màmá?
Ah, wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ láàárọ̀ yìí náà ni. Mo dẹ̀ need láti gbé wọn lọ sí hospital. Ìgbà tí mo dẹ̀ wá rí pé kò sówó lọ́wọ́ mi, mo ṣe ní kí n pè yín, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo máa ń disturb yín every time, sir.
No, kò lè tó yẹn. Kò lè tó yẹn. So, èló ni owó tó tó èló ló kù?
Owó yẹn, wọ́n ní pé bóyá bíi 300,000 ní, sir.
Three.
Bẹ́ẹ̀ ni, mo púpọ̀ díẹ̀ mo dẹ̀ wá.
Okay. Máa bàrà jẹ́. Mo tí màá ṣe. Okay, let me do it this way. Mi ò ní rẹpẹtẹ ńlé, ṣó ń bọ̀?
Okay, sir.
But just type your account number.
Oh, ẹ ṣé gan ni, sir.
Just be on your way, all right?
Yes, sir.
Just be on your way. So, kó tó dé ọ̀dọ̀ màmá, màá send ẹ̀ sí ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni, sir. Mo nílò, sir.
Okay, cool. Yẹ fún ẹ ní tífẹ̀. Yeah.
Ẹ ṣé gan ni, sir.
Sí wàhálà.
Ẹ ṣé gan ni, ẹ kú gbogbo gbà wá.
No, dìde, dìde, dìde.
Ẹ ṣé gan ni, sir.
Kò sí wàhálà.
Dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo gbà wá, sir.
No, má worry. Ìwọ, ọ̀yá, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Yes, sir. Ẹ ṣé gan.
Màmá ti máa miss ẹ. So, kó tó dán máa wà á ti rí. All right. All right. Ìwọ wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀ ni àbí? Kí ló ṣe?
Dúró kí àlejò ẹ lọ ni. Babájídé, Babájídé, tó bá ń pèèyàn ní abì fúnra ẹ̀, èèyàn máa ń pa ìfun ẹ̀ mọ́ ni. Tíṣu èèyàn bá ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Kí ni ò ṣẹlẹ̀? Jọ gẹ́ọ̀ tó lọ ń sìn sìn yẹn, ṣé kò ń ṣe gẹ́ọ̀ adigunjalè, àbúrò gẹ́ọ̀ adigunjalè tó wà lẹ́wọ̀n yẹn ni? Hey! Babájídé, ó fẹ́ bà tèmi jẹ́.
Kí ló le tó yẹn?
Ó fẹ́ bà tèmi jẹ́, mi dẹ̀ nígbà fún ẹ. Ṣé o mọ̀ pé o fẹ́ sọ̀rọ̀ ẹ lórúkọ tí ìyá àti bàbá ò sọ ẹ ni? Jọ, ṣé wo mọ̀ pé ẹ̀gbọ́n olè, àbúrò olè, olè làwọn méjèèjì náà? Ẹ Kẹ́mi tiẹ̀ wá mọ̀ pé mo mọ̀ náà o.
Pé Ọlọ́run ọba ò ní jẹ́ kémi rógun olè nínú ilé yìí.
Babes, kí ló wà ńbẹ̀ báyìí? Kò sí nǹkan bẹ̀ náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí anything bẹ̀ náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ó ṣọ́ọ̀bù kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan bẹ̀ náà.
Tó fẹ́ sọ fún mi ni. Ok. Mo gbà pé kò sí nǹkan kan bẹ́ẹ̀ lóòótọ́. Mo wá fi Ọlọ́run ọba tó dá ẹ̀ mo fi bẹ̀. Mo forí ìyá àti bàbá ẹ̀ mo fi bẹ̀. Mo fi kúnlẹ̀ àbíamọ. Ah, mo máa fi bẹ̀ ẹ́ o. Ṣo tí wígẹ́ ò tó lọ yẹn? Mi ò fẹ́ rí inú ilé mi mọ́. Mi ò fẹ́ rí nínú ilé yìí mọ́.
Ó ti tó.
Mo fẹ́ fẹ̀rọ̀ sọ.
Ó ti tó.
Má jẹ́ kí n sọ nǹkan tí mo lè ṣe fún ẹ.
Dúró, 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 dúró. O ò ní ṣe nǹkan kan. Hmm?
Àá ṣe mẹ́wàá, máa fi lẹ̀. Mi ò ṣe mẹ́wàá.
Bẹ́ẹ̀ sà. No, èmi ti wà ń lé ńsìn. Mo wá sáré sóúnjẹ fún wọn ni sà. Mo ń padà lọ. Bẹ́ẹ̀ ni mo máa lọ sí hospital láìpẹ́. But sir, ìgbà tí mo ń kúrò lọ hospital, doctor sọ pé a máa ní láti carry out dialysis fún wọn. Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ tún sọ pé ìyẹn máa cost bóyá bíi ₦1.5 million báyìí. Ah, no, bẹ́ẹ̀ ni. Oh, ah, ẹ ṣé gan ni sir. But mi ò mọ club house yín, mi ò mọ bẹ́ẹ̀. Mi mọ club house yín. Má béèrè, má béèrè. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kú tọ́jú wa o. Ẹ ṣé, ẹ̀yin náà máa rólùrànlọ́wọ́ o. Ẹ ṣé o.
I see.
Hi, Jide.
Pẹ̀lẹ́.
How are you?
I can see you're not doing bad.
Jide, tí bá wà nínú ilé mi, kódà kí n má ní ẹni, ó sàn ṣe ju bí tí mo wà yín lọ.
Mm-hmm. Yeah. Òótọ́ ló sọ. Òótọ́ ni. Torí yẹn sọ.
Anyway, báwo ni?
Pẹ̀lẹ́. Yeah, not bad. Here and there. And juggle along.
Á tóra wọn lágbára náà.
I mean,
Ẹ̀hẹ́n, báwo dẹ̀ wá ni? Ṣó ti gbówó àwọn smart lọ fáwọn family wọn?
ṣé kí n má parọ́? Dìrọ̀, mi ò tí ì gbé lọ. Mi ò gbé lọ. Kò rí.
Ṣó ṣeré ni?
Dúró, dúró. Kò rí bó ṣe fẹ́ ṣe yẹn, kò rí bẹ́ẹ̀. I've just been busy, that's why.
Busy?
Mm-hmm.
Busy doing what?
No, babe, no.
Jídé, gbogbo nǹkan tá à ń sọ yìí kò lè take any 30 minutes láti kàn drop owó fáwọn family wọn kó dẹ̀ kúrò ńbẹ̀. So why is it taking you ages?
Dìrọ̀. Ṣé fẹ́ gbóòótọ́?
Kí ni?
Gbogbo owó yẹn ṣe wà intact.
But then.
Má worry. Jẹ́ kí mi parí ní tí mo ṣe máa lọ deliver ẹsẹ̀. I'll take it.
You know what? Please.
Yeah, babe.
Mo fọlọ́run bàbẹ̀. Gbówó wọn lọ fún wọn. Kò sí nǹkan tó fẹ́ máa ṣe lọ́wọ́ ẹ̀.
I will. Babe, I will. I promise. Mm?
Okay.
Yeah.
Àti tún pé ṣé òun bá mi tọ́jú àwọn family mi? Ṣé ò jẹ́ kán má là pé mi ò sí nílé rárá?
Òfìṣẹ́ rán lófòfò. Báwo ló ṣe fẹ́ sí?
Trust it.
I'm doing the exact thing that you want me to do.
Thank
Bọ́n ṣe ń bèrè ni mò ń fún wọn. Ìwọ ló ní kí n má fi bà wọ́n jẹ́.
you. Bẹ́ẹ̀ni.
So kọ́ máa So I'm doing the exact thing.
No, oh, of course. Okay.
Yeah.
Ó ṣé.
Mm-hmm.
Báwo wá làwọn family ẹ̀? Ìyàwó àtàwọn ọmọ?
Yeah, not bad. Yeah, they're good. They're good. They're fine. Yeah. Yeah, má lọ. Mm?
Okay.
I need to tidy up some stuff. Eh?
Alright, ó ṣé. Tó bá ti ń lọ.
If you need anything, reach out.
Ah, okay, good. Tó bá ti ń lọ, bá mi fún ẹ̀ bóyá ìkan náà àwọn wọ́dà yẹn lówó kán bá mi róúnjẹ gidi.
All right. Mm-hmm. Of course.
Mi ì tí ì jẹun gidi ní wá.
Chicken.
Anything, something very good, ṣá, oúnjẹ tó dáa.
Okay, I'll do just that.
Kí n má jalè. Wọ́n ṣe anything mọ́. Wọ́n ṣe anything. Ìgbà tẹ́ kọ́kọ́ ní kí n lọ bá wọn, wọ́n tiẹ̀ sì máa ń dá mi lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bọ̀ nísìnyí, wọn ò gbé call mi mọ́. Èmi ò dé lè blame ẹni ẹlẹ́ni. Ó ti sún bọ̀dà oníbọ̀dà ni.
Kò lè sú. Kò tó bẹ́ẹ̀ kó sọ fún mi kó ti sú òun. Kò lè sú o. Kò lè sú.
Sister mi, àjùmọ̀bí ò kọ tàánú. Ẹni tá a bá rán sí ni ló ń ṣe ni lóore.
Yé sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní kó stop ẹ̀. Ta ni wọ́n rán Jídé sí? Ta ló rán sí? Jídé ṣe bá sọ fún mi pé mo lè ṣe nǹkan kan mọ́. Jídé gbé mi sọ bẹ́ẹ̀. Kò lè bá mi sọ pé ó sú òun. You dare not tell me what is not. Ń gbọ́, wọ́n ló ti sú ẹ. Ó sú ìwọ. Joshua ẹ ni. Don't tell me kí n má pariwo. Mo gbówó yẹn fún ẹ kó bá mi tọ́jú ẹ because mi ò fẹ́ kí wọ́n mismanage owó mi ni. I could have as well give it to them. Torí àwọn family mi ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe.
Dìrọ̀, ṣó mọ bí tá a wà?
Ibo ni wà wà? Don't even tell me to calm down at all. Jide, I made a sacrifice for us. Mo wà níbí báyìí kí wọ́n lè wà. Èmi mo wà níbí báyìí kí wọ́n kò lè máa walk freely on the street.
Dìrọ̀, ó mọ.
Now, mo wá fi ẹ́ jẹ oyè àwòdì. Oyè àwòdì ò lè gbé adìyẹ.
Dìrọ̀, bí tó wà mú pariwo.
Má sọ fún mi kí n má pariwo. Don't tell me that. Jídé, ó dẹ̀ mọ̀ mí o. Jídé, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ nǹkan tí mo lè ṣe o. Ó mọ̀ mí dáadáa, ó mọ̀ mí látànà kó tó dè ní. Ó mọ̀ pé ibi tí mo wà yóò ká mi lọ́wọ́ kó o. Do not put your life in danger. It's okay. Don't tell me it's okay because it's never going to be okay until you change. Jide, go and make amends.
I will.
Do it.
I will make it.
Do it as do it as soon as.
I will make.
Tó o bá fẹ́ kí n ṣe nǹkan tí mo lè ṣe. Don't you ever tell me what to do, what to say, and how to say it. Jide, Jide, make amends. Make it and make it urgently.
I will.
Do it.
Ṣé mi ló fẹ́ máa dà ríboríbo kí n máa ṣe nǹkan fún ẹ kí n máa di àbí ṣé wọ́n máa ń sun ẹran kan mọ́ kan kíkan wá kankan pa ni? Kò tiẹ̀ tún dúpẹ́. Kò tún dúpẹ́ pé òun ò kú.
Ṣé báwọn kan nìyẹn, everybody smart, everybody ló dúró, àwọn yẹn bógun lọ already now. So kí wàá ní káwọn yẹn, kí ni káwọn yẹn ṣe? Ó wá ń sọ fún mi kémi tiẹ̀ tún máa gbé nǹkan lọ sọ́dọ̀ family, máa gbé nǹkan lọ sọ́dọ̀ family. Ṣá àwọn family yẹn bí mi ṣe ṣe wà. Ó dàbò orí ọmọ eléyìí ò pé ṣá. Ṣebí ẹ wá ní ṣe bí mi lèmi ń wá sí prison tí mo wá ń wẹ̀ ká mo ti gbójú lẹ́ǹkan one time tí mo ti lọ ni, bóyá o máa bá mi sọ rubbish tó ń sọ yìí.
Mi ò sí nílé jọ̀wọ́, má jẹ́ kí lè dàrú.
Lẹ́yà yín dáadáa. Yẹ́lò, Presido, ọwọ́ méjì mìíràn, bílẹ̀,
Àgbáyé.
Ṣẹ̀jẹ̀ mi
ọmọ tó ń sọ tó lè sọ tán, skin like butter. Lẹ́yà yín dáadáa, ó já wèrè ní rẹ́ kí n bò ẹ́ bẹ́ẹ̀. Mo rò pé ó kójú sápò, ó rí pé mò ń fẹ́. Lórí ìyá wa náà ló ti ń rojọ́ yẹn, òkú ní ròrò.
Ó lè mórí mi wú ni ṣá, ó mórí mi wú ni ṣá. Àgbáyé àgbáyé ọmọ ìwà àgbáyé. Ó yá ìwọ, ọ̀ṣánkélé, etí ń dùn ẹ̀ ni. Ó yá wá gba fáànì yìí kó wá fẹ́ ya ẹ̀ bọ́ bí báyìí.
Abẹ́ mi.
Èwo náà bí ìwọ? Ṣe pé méjì ń bẹ yẹn ni. Àní bọ́ bí báyìí kó wá gba fáànì kó fẹ́ ya ẹ̀.
Presido àbí kí ló ti ń pè ẹ́? Ṣó ya wèrè ni? Sórí òpè ni? Jọ́ torí Ọlọ́run àtijọ́ tí mo ti dénú bíbá ẹ̀, sórí mi kí n ta sí anybody. Wo, you get sense at all? You mad? Wèrè ẹ̀ dìde sí mi, àbúrò sì yẹn, ó ń ya wèrè, ó ń ṣe. Wá, see, I no get time o. Tó bá ever, ever cross path me again nínú ọgbà yìí, máa pa ẹ́ jẹ ni. I go kill you, I go scatter here. You dey craze, ó ń ṣe èrè ni. Wá, ṣé mo rán ẹ ni mo rán yẹ ẹ ni? Àbúrò sì rè nígbà tó ń lọ ṣe, ṣe fẹ́ kú fún ni? Ó fẹ́ kú fún, ó ń ṣe ẹ ni. You dey mad ni? Olóṣìwọ náà, ó gbé kíní òṣì, ó gbé gbogbo rádàdà ẹgbẹ́ dání, ẹjọ́ ń ṣòṣì papọ̀ bí ẹran aṣẹ́wó. Àbúlórí burúkú ni ni. Gbogbo èèyàn tó wà níbà ilẹ̀ ṣe bóyá ó ráyè wèrè ni. Kí ló ṣe wèrè ẹ̀ pánú òṣì déjọ? Olóṣì, ó dé dúró òṣì síbẹ̀ yẹn, ó kémi wá máa fẹ́ra fún ẹ, àti pé wọ́n jẹ́ PA Jésù, ó ṣí èrè.
My presido.
Ẹ kó sì lọ kẹgbẹ́nu burúkú sàn o. Ẹ mọ nǹkan tó kúkú tọ́ sí yẹn, ọ́n lẹ̀ nírònú, ẹ̀dẹ̀ nírònú náà, ó níranù.
Sórí wọ́n tiẹ̀, wọn ò bí ẹ kú kó sùn torí ò lè jí mọ́.
Màá jẹ́ kó yí ẹ pé màá sùn, màá họrun, màá tún wá jí, kò lè sí nǹkan tó lè ṣe.
Ṣé nínú ọgbà yìí kan náà màá fi yí ẹ pé mo ṣáájú ẹ dé ibi báyìí. Màá fi yí ẹ pé mo ṣáájú ẹ dé ibi báyìí pé wàá gba ojú oorun dé
Àlàyé bọ́ọ̀lù ẹ̀mbẹ̀.
Gbẹ́nu sọ̀rọ̀ aláyé, irọ́ ló pa.
ojú.
Ó máa sùn, ó máa jí, ìwọ fúnra ara ẹ ló ní fojú kan nu. Ẹ̀ẹ́n, jẹ́ kí n sọ fún ẹ, mo ń try láti bẹ́ẹ̀ sún ọjọ́ ìyá ẹ síwájú tẹ́lẹ̀ ni. Àmọ́ tó bá sọ wípé ní ló máa pé, èní yẹn gangan ló máa pé, inú kò kú àbí kò kúrò mí báyìí, wàá ṣe kan, kí ló fẹ́ ṣe? Ó yá, ó yá, ṣe nǹkan tó fẹ́ ṣe, ó yá, sáré máa ṣe. Sáré máa sáré ṣọ́ ààrẹ, máa ṣọ́ ààrẹ kí máa ó yá, ó yá, ó yá náà, ó yá, ò lè ṣe ni. Kó sì lọ, kọ́kọ́ wèrè dànù, àbó ṣì èrè ni. Ó dẹ̀ ń halẹ̀ mọ́ gbogbo èèyàn bíbáyìí, kí ni ẹ? Kí ló já mọ́? Àmọ́ kó fẹ́ kú síbẹ̀, ẹ kú, kú nà.
Pé méjìlá.
Bẹ́ẹ̀ni ó sọ, ọkọ̀ sí dànù.
Pẹ̀sì tí wàá lé léyìí.
Máa bọ́ ọjọ́, máa bọ̀.
Èsì wẹ́rẹ́. Pẹ̀sì má fọ̀.
Oníranù.
Pẹ̀sì tí wàá lé léyìí. Pẹ̀sì tí wàá lé léyìí.
Ìwọ, o ti rí nǹkan ibi tó máa kú sí.
Wọ̀dà wọ́ọ̀dà, ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n, ó ti lọ ṣẹ̀wọ̀n ní Port Harcourt rí kó tó wá di wọ́. Ó jáwèrè ni.
Màmá, mò ń fẹ́ yín, mò ń fẹ́.
Ṣé mo wá ní kò fẹ́ mi pa ni? Wọ́n ṣépè fún ẹ ni.
Ẹ jẹ́ ń fẹ́ yín dàdẹ́ tí ń bínú, tó bá ti ń bínú báyẹn.
Etí ń dún ẹgbà tí mo kọrin, ò lè kọrin pẹ̀lú mi, àwọn ò lè kọrin tẹ̀lé mi.
Ọba bí ẹ tó bá kọrin yí ègé kó má tẹ̀lé mi pẹ̀lú orin yẹn. Wọ́ọ̀dà ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n, ó ti lọ ṣẹ̀wọ̀n ní Port Harcourt rí kó tó wá di wọ́ọ̀dà. Chineke akpọ̀yọ̀kú, oyún òṣì oyún ara, Chineke akpọ̀yọ̀kú, wọ̀dà wọ́ọ̀dà ẹlẹ́wọ̀n sẹ́lẹ̀wọ̀n.
Ọmọ ẹran méjì, ọmọ ẹran, ibi tẹ máa kú sí rèé, máa ṣe wedding fẹ́yìn méjèèjì bí. Ṣé lórí yín ò pé ni? Àti wo lórí pípọ́n yìí. Ọmọ rẹ̀
Ẹbí ẹ̀kọ́ permanent ẹlẹ́wọ̀n ni ẹ́.
Ẹnìṣó, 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 ẹnìṣó.
Àwa ń lọ lọ́la.
Ẹnìṣó.
Àwa ń lọ lọ́la, ìwọ ni permanent ẹlẹ́wọ̀n, àwa ń lọ lọ́la.
Olóṣì ni.
Kọ́ jẹ́ kó gbọ́. Àwa ń lọ lọ́la. Àwa ń lọ lọ́la.
Òun gangan ni
permanent ẹlẹ́wọ̀n.
Àwa ń lọ lọ́la.
Kò sí ẹ̀ sí wàhálà.
Àwa ń lọ lọ́la.
Ẹgbà bí, ẹgbà bí, ẹgbà bí, ẹgbà bí, ẹgbà bí, ẹ má kọrí jọ ẹgbà bí.
Àwa ń lọ lọ́la.
Àwọn eléyìí wọ́n
Àwa ń lọ lọ́la. Àwa ń lọ lọ́la. Ìwọ ni permanent ẹlẹ́wọ̀n.
Àṣìbí ọmọ pọ̀ ń wọ́ọ̀dù. Ayé màá lé o.
If you are this nice, kí ló wá gbé ẹ dé ọgbà ẹ̀wọ̀n? Torí ìwọ ló gba gbogbo wa lọ́wọ́ Presido. Mi ń wẹ̀ yìí ò láìkì yàn jẹ rárá.
Òótọ́ ni pé mi ò fẹ́ràn ìyànjẹ nítorí pé kò kí ń ṣe nǹkan tó dáa. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tó béèrè wípé kí ló gbé mi débí? Ah, mo ṣe deal kan ni nítorí pé mo gbọ́ pé ọ̀gá mi tó jẹ́ politician pé ó ń gbowó bọ̀ ní ọ́fíìsì. Ìyà dẹ̀ ń jẹ mí. Mo fẹ́ owó láti tọ́jú ọmọ mi, àbúrò mi àti ìyá mi tó wà lórí àìsàn. Owó yẹn bí owó over ₦250 million. Mo á rò pé tá a bá lè gbé owó yẹn, because àwọn náà jí ni pé tá a bá gbé, ó lè sọ wá dolówó. Mo wá pe ọ̀rẹ́ mi tó jẹ́ childhood friend mi, torí pé ìgbà tá a wà ní kékeré, èmi àti ẹ̀jọ̀ máa ń ṣàwọn pàrọ̀ kéékèèké kéékèèké. Lóòótọ́ ni a kì í ṣolè wá jalè, òun náà jalè. Ìgbà tí mo wá sọ fún wa pé à ká má dá ṣiṣẹ́ yẹn, wípé ká pe àwọn other people mọ́ wa, ó wá wá èèyàn mẹ́ta kún wa pé a máa jẹ́ márùn-ún. A ti gbówó yẹn, a ti ń lọ. Mi ò mọ bí ọlọ́pàá ṣe mọ̀, ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí ní lé wa nìyẹn. A sá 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 sá, ibi tó ṣà ti ń lé wa náà ti pa àwọn mẹ́ta nù wa. Ìgbà tó ti pa àwọn mẹ́ta, ọ̀rẹ́ mi gan ti fojú ṣìṣe, wọ́n ti yin èmi níbọn lẹ́sẹ̀, mi ò lè sáré mọ́. Mo wá gbówó yẹn fún ọ̀rẹ́ mi pé kóun máa gbé lọ so that a lè sá lọ. Èmi wá fira mi rúbọ fáwa méjèèjì pé èmi nìkan ni mo kù. Bí mo ṣe dèrò bíbá nìyẹn.
Ọmọ, ó try o. Ọmọ mi lè ṣe nǹkan tó ṣe yẹn o. Bóyá kán kúkú pa gbogbo wa àbí kán mú gbogbo wa. Báwo ló ṣe máa fi rẹ̀ ẹ́ lẹ̀ láì ṣe Jésù? Ó kú fáwọn yòókù nìyẹn o.
Kò ń ṣe big deal o, má ṣe tán.
Ah, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ah, ah, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Mo ti gbọ́. Ó yá, sọ fẹ́mi nǹkan tó gbé wọ́ débi.
Ah, ah, ọ̀rọ̀ ńlá lobìnrin yẹn. Àmọ́ jẹ́ á sọ lọ́jọ́ mi, èní ò ń ṣọjọ́ ọ̀rọ̀.
Ọjọ́ wo lọ́jọ́ ọ̀rọ̀? Ọjọ́ wo ni ò kí ń ṣọjọ́ ọ̀rọ̀? Ẹlẹ́wọ̀n ni wá, kò síbi tá à ń lọ, àláàárọ̀, àlọ́sàn, àlálẹ́. Kódà bàbá jókòó síta báyìí, tá bẹ̀rẹ̀ sí ní wojú ọjọ́ pé ilẹ̀ máa ṣú o, ilẹ̀ máa mọ́. Still, ìyẹn ò mean wípé ó máa dín ọjọ́ wa kù. Ìgbà tá a bá máa lò ń bíbáyìí náà la máa lò ń bíbáyìí. So I need enough time láti sọ̀rọ̀. Let's talk.
Ọ̀rọ̀ ńlá lobìnrin yẹn. Èmi ẹkùn. Èmi tó jẹ́ pé mo lè jẹ́ gbogbo ìlú kan run tán ni kò tó nǹkan wá sọ mí di èrò ọgbà ẹ̀wọ̀n.
Kí wàá ní kò tó nǹkan tó sọ Kẹ́mtò di ẹlẹ́wọ̀n?
Ọjọ́ kan ni mo lọ sí joint tá ti máa mu jẹ̀dí. Mo dẹ̀ ṣetán kí n dìde kí n máa lọ. Bí mo ṣe tẹ bọ̀bọ́ kan mọ́lẹ̀ nìyẹn mistakenly.
Wọ́n ti lọ, wọ́n ti kú.
Kí ló dé? Mi mọ mi ṣe é rí.
I have to be professional.
Ẹ má ní ìpayín, ẹ take it easy.
Má pa mí.
Ẹ wá ẹ jẹ́ hug yín. Serious. Actually, mo kàn fi ikú yẹn help ìyá yẹn ni. Torí ara ìyá yẹn ò yá. Wọ́n dẹ̀ wà nínú ìrora àti pé wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀ fún mi. Mo ṣe jẹ́ kí ìyá lọ nìyẹn o.
Ṣé o lè rántí address tó sọ?
Why?
Mo kàn fẹ́ rántí nǹkan kan ni.
Mi ò lè rántí, àmọ́ mo kàn mọ̀ pé ẹ̀gbẹ́ big hotel kan ló wà. Torí compound hotel yẹn ni mo gbà wọlé. One bungalow like that.
Ẹgbẹ́ bungalow kan báyìí.
Yes. Why tó ṣe ń béèrè?
Adébáyọ̀ Hotel.
Yes.
Kemto. Kemto.
Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ó ti pa àwọn family mi. Ó ti pa àwọn family mi. Ìyá mi, àbúrò mi, àti ọmọ kan ṣoṣo tí mo bí ló ti pa yẹn.
Jeez.
Ah!
Ah! Ah! Ah! Ah! Ah!
Ah! Yeah! Yeah!
Wọ́n rán mi ní o.
Yeah! Yeah! Yeah!
Wọ́n rán mi ní.
Yeah!
Ah, shit. Take it easy, take it easy.
Kemto, Kemto.
Bàbá kan ló rán mi.
Ta ló rẹ̀? Ta ló rẹ̀?
One guy like that. No.
Wà.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ mi tí mi ò parí lórí fún pa family yẹn. Olùṣí làwọn family yẹn o. Mo ní kí n já ẹ ni. Mo involve wọn nínú business. Business yẹn dẹ̀ ṣe kí ni ó já o. Mo gbọ́ pé ń di ẹ̀. Wọ́n wá ń lérí wọn bí mi sọ pé wọ́n máa rán èmi lọ sẹ́wọ̀n. Láwọn tó jẹ́ pé èmi ni mo invite wọn wá fún business, tó jẹ́ pé mo tún gbé capital lẹ̀.
Kí ló fẹ́ gangan? Deal yẹn ò kàn mí náà.
Mo fẹ́ kó gbórí wọlé, kó jẹ́ everybody completely.
Mélòó ni wọ́n?
Wọn ju mẹ́rin lọ.
Gbogbo nọ́mbà tó ń bàjẹ́ ò tiẹ̀ matter. ₦1 million per head.
Àmọ́ ẹ fi two kún.
May their souls rest in peace. Send details.
Ta lẹ́nu sniper lẹ́nu.
Okay.
Ah! Jídé! Jídé ló rán iṣẹ́! Jídé! Jídé!
Take it.
Jídé!
Sorry.
Jídé ló rán iṣẹ́!
Oh shit. Oh shit.
Jídé! Jídé! Jídé!
Ọmọ kan, ọmọ kan. Mo wá aṣọ ẹ pé tí bá ti kó mi báyìí, màá bẹ́ẹ̀ fi ìyà tó tọ́ sí jẹ́. Ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Má worry.
Jídé ni mo ti torí ẹ̀ wá mi. Jídé! Ah, no.
Mo ti sọ fún ẹ, mo ti rí bó ṣe lọ. Wàá wá mi yanjú ẹ̀, wàá yanjú ẹ̀. Ṣóyè? Just like that. Kò lè máa threaten ẹ̀mí. Mi ò dẹ̀ lè nírú ẹ̀ mẹ́ kí level má ṣẹlẹ̀. Ṣóyè?
Stop it.
Àtẹ́wọ́, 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 àtẹ́wọ́. Mo bá
Jọ wọ́n ti pọ̀ jù nínú sẹ́ẹ̀lì yẹn. Gbóúnjẹ ìyàbúrò ẹ̀ ló bẹ ẹ̀ gbé wá.
Ìsòyè,
Ẹ̀ òun ló gbé wá.
kí ló dé tẹ̀ wá jẹ́ kó rí mi?
Ẹ̀ bó ń ṣe visiting hour ni. Ó yẹ kí n lè lọ gan pé kó máa lọ ní, but torí tiẹ̀ mi ò lè réyàn kó wẹ̀ wá kí n máa lè lọ. Mo dẹ̀ pé bí a ti máa pa ẹ́, mo ṣáà ó yá drop oúnjẹ yẹn wá dẹ̀ padà wá wọ ẹ̀gbọ́n ẹ̀ later. Ó mọ̀ pé tí ẹ̀ mò ń ṣe. Ẹ́ pẹ̀lẹ́ àánú ẹ̀ kàn máa ń ṣe mí. Ó kàn láìkí ojú ètùtù.
Ẹ ṣé, ẹ ṣeun.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, make sure pé ó jẹun o.
Yes, ma.
Ṣùtù gbọ́ bóyá ń ṣe ni kó ra máa ṣe lọ. Mo dáadáa. Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́. Bí ẹ ṣe.
Burúkú ni ẹni wọ́n fi pálí gbá mi lójú. Fẹ́mi dáadáa.
Mo ń fẹ́ náà. Nígbà tó ń tún bá tó mú mi dábàá.
Oúnjẹ wa nà kí ló ṣe lè? Ọ̀gá gbóúnjẹ wa ká jẹ oúnjẹ rẹ. Oúnjẹ wa gbóúnjẹ fún mi ká.
Tó o gbọ́ pé fún ìbá ẹ sọ̀rọ̀ wọ́n ní o gbóúnjẹ wá gbóúnjẹ fún ọjọ́.
Olórí burúkú lélẹ̀ kó ṣùkúrò. Gbóúnjẹ wa ká jẹ ṣe já wèrè ni. Ṣọ́ọ̀pù ló ń dá èrè ọmọ dákú ni àbí lórí burúkú lélẹ̀ kí ló ṣe é? Wèrè.
Tó bá yẹ jà wá ọbẹ̀ jẹ́ láàrùn gbogbo ẹ̀ á máa
Lórí ibú kí ni wèrè ń jẹ? Ó tún ṣàkọ. Ó máa dákú sí bíbá ẹ̀ ni wọ́n máa tún gbé ẹ lọ bó ṣe ń gbá àwọn kan lọ ni.
Màmá sẹ́yìn ò mọ̀ epo di ní wúmà yìí ẹ̀ fi wọ́n lẹ̀. Tó bá dá jẹ́ wọ́n máa dákú ni wọ́n.
Lórí burúkú ló fẹ́ dá jẹ, ó dẹ̀ máa dákú sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ó ti rẹ̀ yín, ó ti rẹ̀ yín.
Pẹ̀lẹ́ o. Ṣé wọ́n láìkí oúnjẹ tán gbé wá fún ẹ lẹ́ẹ̀kan?
Mi ò tíì jẹun.
Ah, kí ló dé tó tí ì jẹun? Ṣé kò ṣe kó rẹ̀?
Àgùn tí ní kó fún mi kàn lọ ṣe bí adití kalẹ̀ sílẹ̀ yẹn.
Gbẹ́ni sáhùn. Alátẹnujẹ.
A máa bá jẹ́ tán ni, gbogbo ẹ̀ la máa jẹ dànùdànù.
Ẹ dídìrín àtẹnujẹ ló kú gbé ẹ débi tó wà yìí.
Ẹ̀yin la mọ̀ ẹ́, má fọ̀.
Gbẹ́ni sáhùn. Ṣé kò ṣe kó rẹ̀ ẹ́ jàre, my dear? Ẹ ṣáà kò jẹ́ ṣòtí gbọ́. Òun nìkan ló ní láárí nínú gbogbo ẹ̀yin òpònú tẹ́ kóra yín.
Aláìní ayé ò bá máa jẹ àwọn ọmọ mi abẹ́ jẹ. Ló ṣí èrè ò fẹ́ sọ̀rọ̀, ó ṣe máa sọ̀rọ̀ pàtó débi. Wèrè. Fẹ́mi!
Mo ń fẹ́ ẹ̀ à.
Ṣe àbúlórí burúkú ni ẹni pé kò sáré má bọ̀. Wọ́n pé wèrè tó ń jẹ fẹ́ fi gbá mi lójú tó bá wọn lọ. Fẹ́mi dáadáa! Má fi kan oúnjẹ wèrè tẹ́lẹ̀ ń jẹ tí ò fún mi jẹ, tí má fi kan ra ẹ̀ mú ẹ̀ wò ó ní ríran mọ́ tí bá sẹ́yìn gbàjú.
Àwọn mi tẹ̀ sí ní láti ọ̀dà FBO. Mo lápá tí máa fẹ́ wọn.
Fẹ́ wọn lára jọ, ẹ tọ́jú.
Ẹ kí wèrè dá jẹ.
Dàda jẹ dàda kú.
Bàbá wọn tó máa wọ olórí burúkú kan lórí máa tún jẹ́ wà tí wọ́n lọ.
Oúnjẹ tí ẹ bá
Ó ṣì kó fẹ́ ní dáadáa ọjà wèrè ni. Olóbi ń pa mí, mo fẹ́ rí tí ìròyìn jẹjẹ fẹ́mi ẹ̀ tọ́wọ́ ń dùn.
Kí ló máa ń ṣe wọ̀? Ṣé bíbá ìjọ lè fíìmù?
Kí ló ṣe lè?
Hello. Ẹ iṣẹ́ ti ṣe. Ẹ náà. Ojú mi náà ṣe rọ́ọ̀ṣẹ̀ bọ́tà ń sìn lọ sí hospital. Wọ́n kàn lọ ń confirm ẹ̀ pé ó ti kú ń bẹ̀ ni ó ti kú kó tó kú ń bí. Ẹ gbàgbé yẹn ó ti kú sẹ̀ tó bá ń ra àti dọ́rùn. Owó yẹn wá ń kọ́ báyìí. Ṣé kí n máa bọ̀ báyìí báyìí? Owó yẹn wá important.
Ẹbọ má jìyà gbé ni mo rú. Ojú mi dojú ẹ, ojú bá ẹ jú, kóhun má ṣe yẹ o. Kirukun, kirurire, kirukinarore.
O lè imagine ọkùnrin wo Zee World.
Ọkùnrin wo Ayé mi.
Ah! Mo ó wá ń sọ̀rọ̀ wá sọ̀rọ̀ bí ẹni pé òun fẹ́ ask me out. Mo pé ẹ́ ọ̀gá dé ìwọ tó ń wo Zee World kí ló fò ṣì?
Please, abeg. Don't let this one disturb Abeg, abeg, abeg.
Ọlọ́run. Oya, Jide, make I gist you small.
How far? Shut up.
You know, owó kan lọ̀gá mi ń bẹ́yàn kan discuss. Ṣé wọn pé mo sọ fún yín pé politician ni?
Yeah, sure.
Wọ́n á sọ̀rọ̀ owó yẹn, wọ́n ní pé táwọn bá ṣẹ́wó yẹn sí náírà pé over ₦250 million.
What?
Wọ́n wá ń discuss pé ọmọ wọn ò lè gbé lọ sí bank, páwọn máa gbé sí ọ́fíìsì.
Níbi kékeré yẹn.
Ẹ now, pé so that èèyàn kankan ò ní fura sí wọn.
Anyway, na paro money sha, so they no be one loud down.
Eh, you understand.
Yeah, they no be one loud down.
You know, if they don't keep am for anywhere, people go know. Or if they carry am go bank, they go tell them.
Ń ṣẹlẹ̀,
No, big deal leléyìí náà jẹ́ pé Jídé àwọn gbé àwa dẹ̀ gbà.
You almost enter the place.
No enter the place now. Wetin you dey do? You no get.
Hey, omo, yeah. Ah, Diro, why you be like this?
Now, the money plenty. Jide, imagine say you just sit down like this, just get 250 million.
This your brain, this your brain, this your brain, this hair. Wetin dey inside, eh? Wetin dey inside?
Just
Oh, na 9 to 5, you want to chrome banking Friday.
ọmọ ẹ.
Ah, security wan go.
Ah, wọ́n á sọ security office wa ò tight bẹ́ẹ̀ yẹn náà. Then àwọn tó wá ń sọ pé the other guy suggest pé ṣé káwọn tiẹ̀ get extra security.
Kí ló sọ?
Ọ̀gá mi wá ní pé kò ní pé tí wọ́n bá ti rí other people ńbẹ̀ pé àwọn máa fojú sí wọn lára.
What? Oh,
So na just two people dey there, we go just a kàn máa fún wọn ní nǹkan mu ni. Wọ́n máa mú wọn máa sùn lọ.
No, so jẹ́ ká sort one now. They fit. So they go fit waka comot tá a bá máa wọlé.
Sorting! Bẹ́ẹ̀ people don dey plenty. Àwọn lè lọ mú yàn kankan ká lọ fò ó.
I feel you, I feel you, I feel you.
Eh now, I go give them something, drink, food, give them, they go sleep àti máa lọ tán kán tó kán tó.
Okay. No, I go call some of my guys. Make we involve like three more people.
Three. Three plenty o.
See, one is work for filling station. My worry, my worry. We go now, we go to set this parole. Ìyẹn máa ní shift ní Friday, then these two other guys. No smart ni mo ń sọ, yẹn máa pé, máa ṣiṣẹ́ Friday. Tó bá ti kúrò shift.
Okay.
So we fit put am for next week, abi?
Ah, mi wàá mọ̀ ìgbà tó máa gbé kúrò ńbẹ̀ o. Ṣé next week ni?
Ẹ̀ ṣe bó máa máa stock ẹ̀ náà, máa ẹ máa stock ẹ̀ kó máa bó ṣe máa lọ.
Bóyá títí weekend. Eh, that's true.
Ẹ ṣe máa pẹ́ àwọn this other person, àwọn yẹn wọn ò tiẹ̀ ní ìwọ̀n tó ṣe.
Level still never pay for am, you understand? So you no go dey busy. So me, I go just call them. They might kúrò ní bank ní Friday tí mo parí iṣẹ́. You understand? I just call you then for night. We just press the waka. How far? Shey?
It's okay.
Hmm? Don't worry yourself. We need to put pillar for post like this. You understand? I mean, I nearly pull it down. To enter to come out, you go hard small. Ma worry, mo ní phone low down. You know, so
Oh, ilé we just have to do it.
You don't ginger me.
Àbí tíyàn bá rẹ́sẹ̀ wèrè tí òbú kò fi ṣoògùn, ṣé ẹsẹ̀ ọlọ́gbọ́n ló fẹ́ bù ní? Ibo ló ti fẹ́ dì tó máa gbé tiẹ̀ lẹ̀?
Tèmi gan bá rí tiẹ̀ tí mi bá jẹ́ gan, máa complain.
Kí ni? Ibo ló ṣẹlẹ̀? Ọ̀gá Adé.
Èmi ò kí ọlọ́mọ kan mi mind.
Ó bẹ̀rẹ̀.
Kí ló ṣe lè?
Àlàyé.
Mo máa.
Ọ̀gá Adé fi mí lè jọ.
Ọlọ́mọ kan ò máa kò Wá ń bí.
Tá ló bá sọ?
Àtẹ́wọ́, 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 mo bá là. Àtẹ́wọ́ ooo, àtẹ́wọ́, àtẹ́wọ́, mo bá là. Bá òkú lógún ọdún, a ó jẹran tó jẹrin. Bá òkú lọ́gbọ̀n oṣù, a ó kọ́lé alárinrin. Ayé yóò lé o.
Ẹni tó ní sùúrù.
Kò lè,
Yóò lé o.
Kò lè, kò lè.
Bá kú lọ́gbọ̀n ọdún.
Kò lè,
Bí ó mọ̀ pé mo lè take care ló ṣe ní kó máa bọ̀ lọ́dọ̀ mi o. Ilé ni ilé ẹ̀. Má ṣe bí àlejò, feel free, anything tó bá fẹ́ lọ, tí ò bá sí nítòsí béèrè. Ṣó ti rí èmi náà tó dẹ̀ ń wò yìí, àgbàdo ni mò ń tà báyìí. Torí season àgbàdo la wà yìí. Fruit tó bá wà níta ni mo máa ń tà. Àwọn èèyàn ò dẹ̀ kí ń fojú sáwọn businesses kéékèèké yẹn torí pé wọ́n máa ń fojú kéré ẹ̀ pé ẹ ń tèso, ó ń tàgbàdo bọ̀. It's paying my bills. So mo fẹ́ kí ìwọ náà farabalẹ̀ tó bá ti rest for a while, kó wà around nǹkan tó bá lè ṣe. Ó dẹ̀ jẹ́ṣẹ́ náà ní ká bẹ́ ẹ wáṣẹ́. Ṣó ti yé ẹ, àbí kí lo feel?
Ẹ ṣé àǹtí Títí, ẹ ṣé.
A ní kó má lo ẹ fún mi mọ́. Ọ̀rẹ́ mi gidi ni Kẹ́ńtò. A ti dánmọ̀ ìyá nìyẹn, má ṣe báyẹn.
Ẹ ṣé. Actually, gbogbo ò tiẹ̀ yé mi mọ́. Everything ti change, you know? Mi ò mọ̀. Torí bí mo ṣe wà yìí, wọ́n ti sọ mí di ọmọ aláìlẹ́nìkan. Kò sí ìyá mọ́. Kò sábúrò mọ́. One last chance. Kí tiẹ̀ rọ́mọ mi. I remember the last time she came to see me. Smile. Hug. Everything just went like that. Kò kọ́kọ́ lọ, ó kàn parẹ́ lójú ayé mi just like that.
Má jẹ́ kí mi náà máa ké, ó ti tó, ó ti tó.
It's because èèyàn kan decide láti wà greedy, láṣẹ, lẹ́rù títí I sacrificed everything for Jide.
Gbogbo ló ti ṣàlàyé fún mi.
Everything, everything.
Gbogbo ló ti sọ fún mi, má ké mọ́, má ké mọ́. Má ké mọ́, ó ti tó.
As it is, mi ò tiẹ̀ mọ̀, but mo dúpẹ́ f'Ọlọ́run. Ṣé bóun ló mọ ẹsẹ̀ ríta?
Ojú ẹ, kó jẹ́ irú àgbàdo yẹn gan ni mò ń tà. Ó sàn ṣe ju ibi tí mo ti ń bọ̀ yẹn lọ. Ó dìgbà tó bá lọ sí irú ibẹ̀ yẹn, tó ń fi ẹ́ sí solitary confinement. Ìgbà yẹn ló máa appreciate nǹkan tó Ọlọ́run ṣe fún ẹ. Àmọ́ mo dúpẹ́. Mi ò lè ronú nǹkan kan tí mo máa ṣe báyìí. Àmọ́ for the meantime, màá sì máa tẹ̀lé ẹ jáde kí n tí ẹ ríta, kí n mọ nǹkan tó wà in vogue, kí n mọ nǹkan táwọn èèyàn ń ṣe, kí n mọ irú nǹkan tí mo lè ṣe. Because tí n bá sọ pé mo fẹ́ wáṣẹ́ gan sìn, result tí mo fẹ́ fi wáṣẹ́ dà, you know, kí ni mo fẹ́ mú lọ?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ò, everything, my past, everything gone.
Agbára o.
You know, but mo dúpẹ́ fún freedom.
Bẹ́ẹ̀ni.
I'll just follow you. Màmá bẹ́ẹ̀ ṣe nǹkan tó bá ṣe ṣe for now. Kí tí ẹ just fresh air.
You'll be fine. I promise you. Ká ṣáà máa dúpẹ́ náà ni.
Bẹ́ẹ̀.
Ká ṣáà máa dúpẹ́.
Thank you.
Oh, Abba, àti dánmọ̀ ìyá.
Kò lè, kò lè. Báàkú lọ́gbọ̀n ọdún, àwọn jẹran tó jẹni. Báàkú lọ́gbọ̀n oṣù, àkọlé alárinwó.
You'll be fine. You'll be fine. Má sunkún mọ́. Ọpẹ́ náà la máa máa dú. Má sunkún mọ́, jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ẹ jọ̀ọ́, mò ń béèrè Jídé ni.
Jídé. Ẹ jọ Jídé wò.
Jídé Ọlábísí, inú ilé yìí ló ń gbé.
Jídé Ọlábísí. Ah, Uncle Jídé tó ń gbé ní ibẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ah, wọ́n ti kó kúrò níbí. Ó ti pẹ́ tẹ̀tẹ̀ rí wọn last time.
bẹ́ẹ̀ni.
Àwọn ti kó kúrò níbí ti pẹ́, ti pẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mọ ibi tó kó lọ?
Ah, mi ò really mọ̀ tó kó lọ. Bọ̀ ǹgbà yẹn gbọ́ wọn náà kó lọ sí ilé wọn so. Ẹ pè wọ́n náà. Ẹ pè wọ́n.
Mi ní nọ́mbà ẹ̀, ṣé ẹ̀yin ní nọ́mbà ẹ̀?
Ah, no, mi ní. Àgbà tó ti kúrò níbí yẹn, nǹkan ti change fún mi. So mi really ní nọ́mbà.
Ẹ dẹ̀ ní idea ibi tí ilé wọn yẹn wà.
Mi ò ní idea. Ẹ bá mind, mo ń jáde lọ ní dá mi dúró.
Ẹ ṣé mà.
Ẹ ṣé.
Àwọn jẹran tó jẹni bá kú lọ́gbọ̀n oṣù, àkọlé alárinwó. Ayé yóò lé o, fẹ́ni tó ní sùúrù. Ayé yóò lé. Ṣé máa lóyìn ní màá kò lè. Jẹ́rọ, jẹ́rọ, kẹlú máa ṣe nà kóró. Jẹ́ Jídé.
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ẹ jọ̀ọ́, mò ń béèrè Jídé ni.
Ẹ jọ Jídé wò.
Jídé Ọlábísí, inú ilé yìí ló ń gbé.
Ah, Uncle Jídé tó ń gbé ní ibẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ah, wọ́n ti kó kúrò níbí. Ó ti pẹ́ tẹ̀tẹ̀ rí wọn last time.
bẹ́ẹ̀ni.
Àwọn ti kó kúrò níbí ti pẹ́, ti pẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mọ ibi tó kó lọ?
Ah, mi ò really mọ̀ tó kó lọ. Bọ̀ ǹgbà yẹn gbọ́ wọn náà kó lọ sí ilé wọn so. Ẹ pè wọ́n náà. Ẹ pè wọ́n.
Mi ní nọ́mbà ẹ̀, ṣé ẹ̀yin ní nọ́mbà ẹ̀?
Ah, no, mi ní. Àgbà tó ti kúrò níbí yẹn, nǹkan ti change fún wọn. So mi really ní nọ́mbà.
Ẹ dẹ̀ ní idea ibi tí ilé wọn yẹn wà.
Mi ò ní idea. Ẹ bá mind, mo ń jáde lọ ní dá mi dúró.
Ẹ ṣé mà.
Ẹ ṣé.
Àwọn jẹran tó jẹni bá kú lọ́gbọ̀n oṣù, àkọlé alárinwó. Ayé yóò lé o, fẹ́ni tó ní sùúrù. Ayé yóò lé. Ṣé máa lóyìn ní màá kò lè. Jẹ́rọ, jẹ́rọ, kẹlú máa ṣe nà kóró. Jẹ́,
Ẹ
Ojú bá yẹjú, kóhun máa yẹ wò. Rántí bá ti jọ ṣojú lọ́jà ẹ̀dẹ̀ tàbí jọjọ́ bí. Àjọjẹ lórí ewé, àjọmú lórí ilẹ̀. Ilẹ̀ Alimi lórúkọ tó ń jẹ́ má dàmí o. Bójú bá yàjú, kóhun má ṣe yẹ. Rántí múlẹ̀ ọ̀rẹ́ kájọ ṣe.
Rántí rántí ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ojú ẹkùn ń pọ́n. Ìrù ẹkùn lé. Ọdún ìrù ẹkùn lé. Ìrù ẹkùn lé. Ojú òkèlè ó lé adìyẹ ti bá lókun. Ìrù ẹkùn lé. Ara òrokùn ara òrẹ́dìyẹ. Ìrù ẹkùn lé. Ọdún yàbá ó yàbá kéka ojú ẹkùn pọ́n. Ìrù ẹkùn lé.
Eh, Daddy's here.
Ọ̀gá ẹlẹ́mi ẹ mo jíra lágùn.
Yeah, rush
Àṣàbí.
Fine, dear. Oh,
Rẹ́rìn.
Ṣé wàá rọ́kọ mi?
Ṣá àwọn ọmọ mi ti jẹun ṣá.
Wọ́n ti jẹun náà, wọ́n ti jẹun. Tó báyìí bọ́ ṣe ń dúró díẹ̀ látẹ̀.
Mo ti rí wọ́n ti ṣe bí ọlọ́pàá àti wọ́n tà báyìí.
Hello, ma. Hello. Ẹ káàsán ma. Àǹtí Kíkẹ́ ló ń sọ̀rọ̀ ma.
Tọ́ni.
Tíṣà wọn. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, mò ń gbọ́ yín.
Yes ma. Ṣàdédé la kọ̀ rí òkú Mojí àtàṣàbí nínú school compound.
Kí lẹ sọ? Ẹ sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ yín. Bẹ́ẹ̀ ni mà. Àwa náà máa kọ̀ déédéé rókù wọn ni.
Hey, ayé mi ti bàjẹ́ o, àwọn ọmọ mi, tèmi ti tán o.
Kí ló ṣe àwọn ọmọ?
Orí mi o, tèmi ti bàjẹ́ o.
Kí ló sọ fún ẹ lórí fóònù náà? Bá mi sọ̀rọ̀ náà, kí ló ṣe àwọn ọmọ?
Babájídé, ó ṣe ń sunkún yìí náà. Torí kó o má bàa sunkún lójú ìyàwó ẹ̀ ni mo ṣe gbé ẹ kúrò nínú ilé yẹn. Ọkùnrin ní ẹ̀ náà, ta ló máa sọ pé kò dùn ẹ́ ọmọ méjì tán-tán-tán? Bọ́ tí wọ́n bá ń bara jẹ́ báyìí, irú ipò wo ló fẹ́ kí arábìnrin yẹn máa wà? Ó ti ń ṣe bí obìnrin. Babájídé, wò ó, Yorùbá ní ọmọ tí ó sìn ni kò ní kú lójú ẹni. Eléyìí tó máa sin ẹ́ tó máa dàgbà dàgbà táwọn náà á dàgbà, òun lọ́lọ́run á pèsè fẹ́yìn méjèèjì. Jọ ń torí Ọlọ́run ọba.
Daddy, ọmọ méjì.
Mo mọ̀.
Ọmọ méjì ń jọ kan.
Mo mọ̀ Babájídé. Mo mọ̀. Ooo, máràrò kan, máràrò kan, máràrò kan, àròkàn àròkàn nífẹ̀ẹ́ kún àsùn dá. Tí ẹ̀ má rò rárá, tó bá ní kó rò ó díẹ̀ wá máa lọ kán bí tí ò yẹ kó kàn. Jọ ń torí Ọlọ́run ọba.
Daddy, kí la máa ló ṣẹlẹ̀ sí mi? Ṣàmúwà Ọlọ́run nílé.
Amúwá Ọlọ́run ni, torí pé ewé kan ò ní jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí. Ta ló fẹ́ máa lépa mi? Ta ló fẹ́ máa lépa ẹ? Mi ò ṣẹ̀yàn, ìwọ náà ò ṣẹ́ anybody. Ọlọ́run ni o, gbogbo ohun tọ́lọ́run bá dẹ̀ ṣe dáradára ni. O gbọ́, má ro ọmọ ọlọ́fà mọ́jọ. Ìjà kan ìjà kan tán jà lọ́fà. Ó sojú ebè, ó sojú òpòrò, tó bá sojú olóko ìbá làwọn lé ọmọ lálọ́mí. Ọmọ láàárín búre kan gbọdọ̀ jù kan. Dákun torí Ọlọ́run ọba. Jẹ́ ká wà after ẹ̀ tí ọmọbìnrin tó wà nínú ilé yìí. Ó ṣe pàtàkì. Ká má lóko èèyàn lọ́rùn, kókó má di mẹ́ta sí wa lọ́rùn. Jọ nítorí Ọlọ́run ọba. Tó bá ti padà délé ńsìn, ìwọ wipe ojú ẹ, ṣe bí ìgbà tí nǹkan kan ò dùn ẹ́, kó máa console òun, kó fi jẹun, kó ṣe gbogbo nǹkan. Ṣé ó ti yé? Ọlọ́run á pèsè mí o. O gbọ́, jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run. Mo bẹ̀ ẹ́ pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Jẹ́ ká ṣe wọn, jẹ́ kí n pe Sunday.
Kó tiẹ̀ wá nǹkan kan tó máa kọ́kọ́ fi ronú náà, because eléyìí tó ti ń kéré mẹ́kún láti bí ijọ́ 3 yìí kó help situation ẹ. Ti ṣẹlẹ̀.
Daddy, mo wà okay.
O wà okay o.
Mo wà okay.
O wà okay. Sunday. Sunday.
Hello?
Babajide, what a long time. Ṣé o miss mi ni?
Who is this?
Kò yẹ kó tún máa béèrè mọ́ tí o bá tiẹ̀ feel pé mo ti wà ní town. Ah ah. Ó yẹ kó sì lè recognize voice mi now.
Dìrọ̀.
Good boy. Ó ṣe smart síbẹ̀. Now listen and listen good. Kò sí time láti máa mourn ẹni tó ti kú. Ẹni tó ti lọ ti lọ. Àwọn tó kù ní ká máa gbàdúrà kí wọ́n má fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Clever. So, o mọ̀ wípé ìyàwó ẹ wà pẹ̀lú mi. But if you want to see your wife alive, listen to my instructions. Now, owó mi tó wà lọ́wọ́ ẹ̀, 200 million naira, mo fẹ́ kó prepare. Mo máa send location and time sí ẹ. The moment I have my money, you will see your wife. Tó bá dẹ̀ wùn ẹ́, o lè pa àwọn ọlọ́pàá o. It's at your risk. Ẹ dẹ̀ pẹ̀lẹ́ ti bàbá tó dolóògbé o. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀ àti tàwọn ọmọ yín náà.
Ó ti tẹ̀ mí mọ́lẹ̀ níbi tí ò dáa. Ó ti tẹ̀ mí mọ́lẹ̀ níbi tí ò dáa. Ọmọ yìí ti bà ayé jẹ́. Tí máa ọmọ yìí ti bà ayé jẹ́, mo dẹ̀ fẹ́ kẹ́jẹ́ kó yẹ pé ọ̀run òun ni next stop fún. Sọ̀rọ̀ mi yé. Òun alẹ̀ mímì. Òun threatening mi. Ó send address ẹ̀ sí mi ń sìn, mo dẹ̀ fẹ́ kẹ́ lọ bẹ̀ kó tó débẹ̀. Èmi máa gbé package yẹn wọlé, but mo ti fẹ́ kẹ́ ẹ wà ní hideout. Sọ̀rọ̀ mi yé, tí bá ti gbélé, tí bá ti kúrò ń bẹ̀, anybody tẹ́ bá rí tó bá gbé owó yẹn dábọ̀ bò. Ẹ sọ àwọ̀ ẹ sọ dàkísà fún mi. Sọ̀rọ̀ mi yé, ẹ sọ di àkísà. Tó bá dé mi gànlẹ̀ rí ń bẹ̀, ẹ dábọ̀ bò mí. Speedy, owó yín pọ̀ lọ́wọ́ mi o. Ẹrù yín wà lẹ̀. Mi ò ní sọ jù yẹn lọ. Adùnní! Ah! Adùnní! Ah! Sweet, ẹ ti pa mí yà. Ẹ ti pa mí yà, ìyàwó mi lẹ́lẹ́yìn. Ojú ọ̀ṣọ́nà fún yín ní ah Sweetie, ẹ jà bẹ̀rẹ̀ ní kí ni wọ́n bọ̀ lẹ́yìn.
You no tell us say na your wife.
You no tell her wetin.
Baba, Baba, calm down.
Wetin I no tell you? Ah! Adùnní!
Bàbá yín lé ní anybody tá bá ti rí.
Tẹ́lẹ̀ lẹ́nu tọ́lẹ̀, kí ni wọ́n sọ fún yín? Ojú ọ̀ṣọ́nà fún yín ní ẹ̀rí ni. Ẹ̀rí ni.
You no show us our picture.
You no show us wetin?
Our picture.
I no show you wetin. Ah, Adùnní ti bá mi. Adùnní. Ah, ah, ẹ ti pa mí yà o. Ẹ ti pa àdìrọ̀. Àdìrọ̀ yé. Ah, ah. Ẹ ti pa ìyàwó mi o. Ó ti pa ìyàwó mi, ó ti pa ìyàwó mi o. Adùnní. Ah, ah. Why now? What? Ah! Mo ti fọwọ́ ara mi ṣe. Adùnní, Adùnní, Adùnní. Ah! Mo tẹ́lẹ̀ síbi ká kọlu. Mo tẹ́lẹ̀ síbi ká kọlu náà lọ́lọ́ kí máa wá. Lọ́lọ́ kí máa wá. Adùnní. Ah! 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 Tẹ́lẹ̀ bá, tẹ́lẹ̀ bá. Ah! Dìrọ̀ kí ló dé tó ṣeré lé fún mi? Dìrọ̀ kí ló dé tó ṣeré lé fún mi? Kí ló dé ti pa mí ìyàwó? Ó ti pa ìyàwó mi, ó ti pa ìyàwó mi. Ah! Dìrọ̀, Dìrọ̀, Ah! Dìrọ̀ wọ́! Ah! Yeah, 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 yeah. Ah! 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 Speedy, I don't do well. Ọ̀sẹ̀ sí ẹ lọ́rùn báyìí. Ẹni mi kò wá lọ́sọ̀ lọ́sọ̀ ọdún ní à. Irọ́!
Hello, Jídé. Ṣówó mi ti ready?
Yeah. Òun náà ni mò ń kó Johnson. Ibo ni kí n ti wá báyìí?
Má gbé bọ̀ ní number 5 Makanjuola Street. Wàá rí uncompleted building kan níbẹ̀. Wàá drop ẹ síbẹ̀. Don't try to play smart on me again.
No, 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 no. Ọlọ́run tí ẹ ní jẹ́, Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní jẹ́, jọ̀ọ́ bọ̀ ẹ̀bẹ̀ kan ní mo bẹ̀ ẹ́, jọ̀ọ́. Má lè pa ẹ̀mí mi mọ́. Ṣùgbọ́n.
Má worry. Mi ò ní intention àti pa ẹ́. I promise you with my life. Just bring my money. Okay?
Ah, ó ti pè. Hello, Alai.
Yeah, Speedy. Yeah. Ó ṣe pè mí sìn.
No problem. Of course, àti set.
Ó ní number 5 Makanjuola Street. Tí ó ń gbọ́ níbi uncompleted building.
Yeah, mo mọ̀ bí ọkọ̀ tó jẹ́ bí mi. Number 5 lẹ́gbẹ̀ẹ́. Yeah, àmọ̀ bẹ̀.
Yeah. Ó yá, ìyẹn gbéra. Gbéra báyìí kẹ́yìn máa lọ, ẹ máa lọ bẹ̀. No, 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 ẹ lọ, ẹ̀yin ẹ máa lọ bẹ̀. Ẹ jẹ́ kí n bá yín bẹ̀ o. Ṣọ́rọ̀ mi yẹ. Okay. No, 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 no. Gbéra báyìí máa lọ number 5 Makanjuola Street, Makanjuola Street ló pè.
Àwa ti set, àti ready. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí náà. No problem. Ah ah, iṣẹ́ kí la gbà. Àti ready ọ̀rà.
Dìrọ̀.
Change of plan. Máa bọ̀ ní Kara níbi orí field táwọn málà ti máa ń da màálùú yẹn. Máa gbé bọ̀ wá bá mi bẹ̀.
Kí ló tí bó tún sọ Makanjuola ń sìn mí, kí ló tún dé, kí ló tún lọ ń ṣe ń kára?
Ace.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Kára àbí? Kára. Ok, màá bá ẹ mẹ́. Speedy. Olórí burúkú ayé àti ọ̀run ni ọmọ yẹn. Ṣé mo nǹkan tó tún ṣe ń sìn? Ó tún ti change plans. Ó tún ti change plans. Ó tún ní kára lòun lọ. Ó tún ní kára lòun wà ń sìn. So ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín sìn. So ẹ navigate, ẹ máa lọ kára. Ibi táwọn Fúlàní ti ń da ẹran. Ṣé bó mọ bí field yẹn? Yeah. Ó yá, ẹ̀yin ẹ gbéra báyìí, ẹ máa lọ bẹ̀. Ẹ máa lọ bẹ̀ ń sìn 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 sìn. Ibo lẹ ti dé? No, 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 ẹ turn. Turn, my friend, turn. Turn, my friend. Oya, kára straight, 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 straight. Ẹ kò yẹ kó pẹ́ yín, kò yẹ kó pẹ́ yín rárá. All right.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Dúró síbi tó bá wà. Màá sọ time tó máa kúrò nílé, màá sọ fún ẹ. But same location ló ti máa pàdé mi. Right?
Jẹ́ máa bọ̀ ń kára.
Ojú ẹkùn pọ́n. Irú ẹkùn lè. Ojú ẹkùn pọ́n. Irú ẹkùn lè. Ojú ẹkùn pọ́n. Irú ẹkùn lè. Ọdún irú ẹkùn lè. Irú ẹkùn ojú ẹkùn lè. Ó lè adìyẹ ti bá lókun. Irú ẹkùn lè. Ara òrokùn, ara òrẹ́dìyẹ. Irú ẹkùn lè. Ọdún yàbá ó yàbá kéka.
Dìrọ̀. Jọ, Ọlọ́run mo fi bẹ̀, jọ. Ọlọ́run ni mo fi bẹ̀, má kúrò níbi tó wà, jọ. Wo, ó ti wà lọ́ọ̀ mi, mo ń gbé bọ̀ ń sìn. Ọ̀rọ̀ mo ń bọ̀. Dìrọ̀.
Tó lọ jalè tí wọ́n fẹ́ pa ẹ́, tí mo fi ẹ̀mí ara mi lélẹ̀ wípé mi ni mo jalè.
Dìrọ̀.
Nítorí pé mo rò wípé obìnrin lèmi, wípé pátápátá ẹ̀ wọ́n máa nà mí bọ̀, wọn ò ní pa mí.
Dìrọ̀. Dìrọ̀, márààrún kan, jọ má.
Jídé, súnmọ́ sẹ́yìn. Jídé, mo fi ẹ̀mí ara mi sílẹ̀ fún ẹ lọ́jọ́ yẹn. Mo mọ̀. Jídé, wọ́n máa nà mí gan. Wọ́n nà mí gan ni o. All for your love.
Babe, please. Please.
Ṣó Jídé, súnmọ́ sẹ́yìn. Ṣó rántí bàtà ti dàgbà? Ọmọ pé wọ́n lè yẹ kí n fẹ́. Ó fi mí sílẹ̀. Ó lọ fẹ́ ẹlòmíì nítorí pé ó lówó lọ́wọ́. Jídé, Jídé, ìwọ ló jẹ́ kí n di ọlọ́mọ kan tí mi ò fi lọ́kọ. Ó lọ fẹ́ ẹni yẹn, mi ò tún bínú sí ẹ. Lẹ́yìn ìgbà tó fẹ́ ìyàwó ẹ̀ tán, ó dùn mí. Mo pinnu wípé mi ò ní fẹ́ lòmíì mọ́. Ṣé o mọ̀ pé nǹkan tí ò jẹ́ kí n marry nìyẹn?
Àbíkẹ́.
Ìgbà tí ìwọ ti wá marry, o ò tètè rọ́mọ bí. Ó wá bá mi padà wípé ká máa fẹ́ra wa. Mo nílò nítorí mi ò fẹ́ dalé ẹ̀rú.
Àbíkẹ́, kò rí bẹ́ẹ̀ o.
Èmi lọ bímọ fẹ́ lòmíì.
Àbíkẹ́, kò rí bẹ́ẹ̀ o.
Jídé, will you shut up?
Mo wá.
Will you just keep quiet? Just shut up already. Jídé, mi fẹ́ pa ẹ́ o. Mo máa pa ẹ́ o. Nǹkan tí mo wá ṣe ń bínú. Please allow me to do it and leave. So keep quiet. Ṣùgbọ́n dákẹ́. Jídé, ìgbà tí mo lọ bí mo fẹ́ lọ mi, mo kàn lóyún, mo bí ọmọ, mo dẹ̀ move on. Mo wá ń bẹ́ẹ̀ ṣe ẹ̀gbọ́n àtàbúrò. Mi ò fẹ́ sílẹ̀ o. Ìwọ wà òkè jù mí lọ. Mi ò bínú, mi ò dẹ̀ envy ẹ̀. Títí títí títí. Èmi ò kí ń jalè mọ́ náà. Ìwọ náà dẹ̀ kí ń jalè mọ́. Wá rí Deal ₦250 million tó lè better life èmi àti ẹ̀. Ìwọ nìkan ni mo pè ó ṣe rántí.
Àbíkẹ́, Àbíkẹ́,
Ìwọ ló káwọn èèyàn wá. Mo tún kó wọn wá tán. Mo gbà wọ́n bí family. Àjọ lọ ṣe lójú ogun. Jídé,
Àbíkẹ́, Àbíkẹ́, má bẹ̀, má bẹ̀.
tó bá súnmọ́ mi, tó bá súnmọ́ mi, màá pa ìyá lọ.
Ẹ́ wọ́n gbọ́ wọ́n gbọ́ wọ́n gbọ́ wọ́n gbọ́ Àbíkẹ́, jọ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run. Àbíkẹ́.
Jídé, lójú ogun, nígbà tó ń yìnbọn fún mi, mo ní kí wọ́n máa lọ.
Ó sọ bẹ́ẹ̀, ó ní kí n máa lọ.
Mo ní kó máa lọ.
Ó ní kí n máa lọ. Ó ní kí n máa lọ.
Mo ní kó máa gbówó lọ.
Ó ní kí gbogbo ẹ̀ ní ó yé mi o, ó yé mi o, ó yé mi o.
Ní police station. Ṣé wọn kàn tọ́jọ́ mi ṣá? Wọ́n tọ́jọ́ mi gan ni o. Mi ò dẹ̀ dárúkọ ẹ sí o.
Àbíkẹ́, má ṣe bẹ́ẹ̀.
Ìtorí ìfẹ́ tí mo ní sí ẹ.
Ó yé mi.
Nǹkan tó wá rò pé kò fi san oore fún mi.
Àbíkẹ́, kò rí bẹ́ẹ̀ o. Mo ti ṣàlàyé fún ẹ.
Ní kò pa ìyá mi. Jídé, listen to me. You killed my mother. Killed my only daughter. You killed my only sister. You ruined my family. Gbogbo nǹkan tí mo gbójúlé pátápátá, ó dẹ̀ parun.
Àbíkẹ́, mi nìkan náà ló kù. Ìwọ náà ò take it easy pẹ̀lú ẹ.
Èmi tó wá kù yẹn, ó tún wá fẹ́ pa mí.
Ah, Àbíkẹ́, mi ò lè pa ẹ́ o, mi ò lè pa ẹ́ o.
Àbí o, ò ní kàn pa mí ní prison.
Mi nìkan. Ah.
Dúró Jídé, ò ní kàn pa mí ní prison.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀.
How heartless could you be? Kí ló dé?
I'm sorry.
Mo ti ẹ̀rọ tàtẹ̀yìn wá.
I'm sorry. Àbíkẹ́, I'm sorry. Àbíkẹ́, Àbíkẹ́, mo nífẹ̀ẹ́ o. Ọlọ́run inú mi o. Àbíkẹ́, mo nífẹ̀ẹ́ o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ wàá kàn forí ẹ̀ jì mí.
Máa pa ẹ́ dànù. You know what? Sórí ọlá nǹkan tó ń jẹ, ọlá torí pé mo ti promise pé mi ò ní pa ẹ́ ni o.
Àbíkẹ́ ò ṣe.
Mo ti gbà fọlọ́.
Àbíkẹ́ ò ṣe.
After all,
Ò ṣe.
èmi àti ẹ ti jọ wà ní 50-50.
Àbíkẹ́ ò ṣe.
Ìwọ ò ní family mọ́. Èmi náà ò ní family mọ́. Èmi mo tiẹ̀ tún lose jù. Ṣebí mi ni mi ò lẹ́sẹ̀ kan.
Àbíkẹ́, Àbíkẹ́, má ṣe tó ṣe tó bá ti ń sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ yóò ní níyànjú.
It's okay. Mi ò wá láti wá pa ẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ wá bẹ́ẹ̀ sọ ni mo ti bẹ́ẹ̀ sọ ẹ́. It's fine.
Ó ṣe.
Yọ, o tún súnmọ́ mi ni.
Irọ́.
Ṣé ló gbàgbọ́ wà mí ni?
Ó sọ ó ní olóò.
Mi ò bínú sẹ́wọ́n ẹ̀ pé kí ló súnmọ́ mi.
Nǹkan tó jẹ́ kí n fẹ́ súnmọ́ ẹ náà nìyẹn pé bóyá ká máa báyé.
Ó lè rìn gbé kọ́ọ̀lẹ́. Pick your call.
Àbíkẹ́, jọ̀ọ́ má jẹ́ ń gbé kọ́ọ̀lì.
Kí má jẹ́ kó gbé.
Àbíkẹ́, má jẹ́ ń gbé kọ́ọ̀lì. Jọ̀ọ́ Ọlọ́run fi bẹ̀, má jẹ́ ń gbé kọ́ọ̀lì jọ̀ọ́, torí Ọlọ́run fi bẹ̀, má jẹ́ ń gbé.
Okay.
Má jẹ́ ń gbé jọ̀ọ́, má jẹ́ ń gbé. Àbíkẹ́, àwa la kù fúnra wa.
Yeah.
Jọ̀ọ́, jẹ́ kí gbogbo kinní jẹ́ kó tán náà, jẹ́ kó tán.
No. Jídé, ó ti tún rí mi. Tí mo bá ti fẹ́ pa ẹ́, màá ti pa ẹ́ látàárọ̀, bọ́ má sùn mọ́ mi. Dìde. Dìde, wá jókòó. Wá jókòó. Oya, má bọ̀. Jídé! Má pẹ́ o! Mo ní kó máa bọ̀ báyìí.
Ìwọ ló ní kí n dìde jọ máa.
Ẹ̀hẹ́n, mo ní máa bọ̀ báyìí. As in bọ̀ báyìí ẹ́. Ó yá. Jókòó. Jókòó síbẹ̀ yẹn. Jókòó. Mo ní mi ò pa ẹ́. Mo kàn fẹ́ kó mọ̀ pé èèyàn burúkú ni ẹ́ o.
Ọ̀dájú ni ẹ́, ọ̀dàlẹ̀ dẹ̀ ni ẹ́. Jídé, mi ò bínú mọ́. Mo ti fi ẹ́ lẹ̀ fọlọ́run. Mo mọ̀ pé mo ti gbàdájọ́ tèmi o. Àmọ́ ìdájọ́ tó bá tọ́ sẹ́, Ọlọ́run á ṣe fún ẹ. You're wicked. Very wicked. Kó ba lè mọ̀ pé mi ò bínú sí ẹ mọ́.
Àbíkẹ́ ò dẹ̀ dúró. Ká lè bẹ̀rẹ̀. Hold it there. Orí ẹ̀ bàjẹ́. Kí n sọ? Orí ẹ̀ ó bàjẹ́. Ìwọ wọnú ilé, o sọ fẹ́mi pé o wà nù ilé, o jẹ́ kí n máa rá bàbà níwájú ẹ̀ bíbá ìwọ.
Very much. Mo really, really appreciate owó ìyàwó mi. But ó kàn wá sádùn pé Rónkẹ́ ìyàwó mi ò sí ní ilé ayé mọ́. Ètò wa jàjù nínú nǹkan tí ẹ ṣe yìí, ó ní pé kò sí láyé. But still, ẹ tún wá tọ̀ mí wá, ẹ tún wá gbé owó yìí, ẹ tún fi tọ̀ mí wá. Mo really, really appreciate yín gan because irú yín báyìí ṣọ̀wọ́n láti ṣe irú nǹkan báyìí. And ọjọ́ tí ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Because different news ni mò ń gbọ́, which is kò tiẹ̀ yé mi.
Maybe that will be for another time because mo ní a lot of places láti délé mi náà. I have to take my leave. Ma, bye.
So ẹ fẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi?
Ẹyẹ má ṣe worry tí ẹ ṣé.
Sorry, ẹ pẹ̀lẹ́. So ẹ take care ara yín, mo appreciate yín gan.
Yes, ẹ ṣé.
Orúkọ Jésù kó wà pẹ̀lú ẹ. Lọ láti òní lọ kí o má sì ṣe dá ẹ̀ṣẹ̀ mọ́, nítorí pé ọba tó dáríjì olè ọwọ́ ọ̀tún òní ti dáríjì ọ́. Tá a bá wá rí ohunkóhun kan tó lè fẹ́ dí ògo rẹ lọ́wọ́, mo pa á láṣẹ látòkè, ó yá kí Olúwa kó pa á rẹ́ kúrò. Kò wá sí ẹ̀ṣẹ̀ kankan lábẹ́ ọ̀run yìí tó tún gbọ́dọ̀ dá mọ́, toró ti di ẹ̀dá tuntun. Ó ti rí bẹ́ẹ̀, kò sì yí padà. Àṣẹ ọ̀run bà lé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Máa lọ ní àlàáfíà. Á dára fún ọ.
Rántí múlẹ̀ ọ̀rẹ́ tájọ ṣe, jọ̀wọ́ rẹ̀ máa máa ṣe dá mi ó, torí pé ilẹ̀ alẹ́ mi orúkọ tó ń jẹ́ ló ń bàrẹ̀. Lẹ́sẹ̀ ṣí. Lẹ́sẹ̀ ṣí. Lẹ́sẹ̀ ṣí. Àràbà tó ra mú. Odò ń bàrẹ̀. Bójú bá yẹjú, kóhun máa yẹ ń wò. Rántí bá ti jọ ṣojú lọ́jà ẹ̀dẹ̀ tàbí jọ jóbi. Àjọjẹ lórí ewé, àjọmú lórí ilẹ̀.